Ẹ máa kọ́ lọ. Àbí oníyẹn ò mú ìtànkálẹ̀ ìhìnrere ni iṣẹ́ Olúwa ni mọ̀mọ́ gbélé wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa kí àwa tó lè fi ọkàn wa sí ọ̀nà. Dìde dúró. Nígbà tí ikú bá dé. Ó lè kọ́.
Nígbà tí ikú bá dé, láti wá mú mi lọ. Jẹ́ kí n lè sọ pé mo dúpẹ́, mo ti ṣe wọ́n tí mo lè ṣe. Jẹ́ kí n lè sọ pé mo dúpẹ́, mo ti ṣe wọ́n tí mo lè ṣe.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Jíjẹ ò tí ì sí níbẹ̀ o. Orúkọ Jésù. Alágbára gíga gbẹ̀yìnga gbọ́ ọpẹ́ wa. Fún ètò ìsìnkú àwọn màmá wa tí a ti bẹ̀rẹ̀ látàná. A dúpẹ́ fún ìsìn abẹ́lé ti àárọ̀ yìí. A dúpẹ́ fún ìrìn àjò gbogbo tó ní kálukú ti rìn. A dúpẹ́ fún gbogbo tá a ti ṣe. A dúpẹ́ fún ọ̀rọ̀ náà tá a ti gbọ́. Ọ̀rọ̀ iyebíye, ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ ìgbàlà, ọ̀rọ̀ ìtúsílẹ̀, ọ̀rọ̀ agbára. A gbé yín ga lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Fún ibi tí ọ̀rọ̀ yìí ti wá látòrí ìtẹ́ wá àti fún ibi tí ó gbà jáde sí wa lẹ́nu àwọn bàbá wa. A gbé yín ga lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Ọ̀rọ̀ ìyè náà tí a ti gbọ́ lórúkọ Jésù Kristi, ẹ̀mí má jẹ́ ó yè nú ọkàn wa. Ẹ̀mí má jẹ́ ó ṣe wá lóore. Ẹ̀mí má jẹ́ ó bùkún ọkàn wa. Ẹ̀mí má jẹ́ ó yípo padà sí rere. Ẹ̀mí má bàbá, ẹ̀mí má jẹ́ ó wo ọkàn wa sàn. Ẹ̀mí má jẹ́ ó tú wa sílẹ̀. Ẹ̀mí má jẹ́ ó gbà wá là. Ọlọ́run gbọ́ àdúrà. Kò ní forúkọ ẹ̀ máa rẹ̀. Ẹ̀jẹ̀ ètò gbogbo tó kù fún ti ìsìnkú àwọn màmá tí à ń bá lọ, ẹ̀mí máa bá wa lọ. Kẹ́ẹ̀sì gba ìṣàkóso ohun gbogbo. Àwọn bàbá wa tẹ́ ti lò ní àkọ̀tun nínú ọ̀rọ̀ náà lórúkọ Jésù bàbá ní àkọ̀tun, Ọlọ́run gbé wọn wọ̀. Má fi wọ́n sílẹ̀. Nígbà tí àwa tí a gbọ́rọ̀ ìbá dẹni ìgbàlà, má jẹ́ ó dẹni ìtanù. Gbogbo alápapọ̀ Ọlọ́run kà wá yẹ. Nípasẹ̀ ọ̀rọ̀ tàárọ̀ yìí, Ọlọ́run kà wá yẹ. A ó sì máa yin Ọlọ́run. Jésù Olúwa wa.
Hallelujah. Ká tó kọrin parí, ẹ jọ̀wọ́, bí a bá ti parí níbí, èyí tó bá ní oore ọ̀fẹ́, dandan ní kí gbogbo ẹ̀yin ọmọ olóòkú kẹ́ ẹ dé etí ibojì. Àwa yòókù tá ò bá rọ́kọ̀, kì í ṣe dandan ká máa sùn ní church. Ẹ̀kejì nìyí o, lẹ́yìn oore ọ̀fẹ́, kò sáàyè pé àwọn undertaker ń gbókùú jó. Àyè yìí ò yọ. Tá a ti parí níbí, ẹ gbókùú sínú ọkọ̀ òjìyá táìpẹ̀ mọ̀ pé a ò fẹ́ dá yín dúró. So pé bóyá wọ́n gbókùú jó, mọ̀mọ́ ti sùn nínú Olúwa, ẹ jẹ́ ó rest in peace. Don't trouble mama. Are we okay? So please tell.
La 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 la. Three, four, go. A ó pàdé létí odò, tẹsẹ̀ áńgẹ́lì ti tẹ̀, tó mọ́ gàrà bí kìsàlì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. A ó pàdé létí odò, odò ìjọ, odò ìjọ náà.
Jésù. Ṣé o tí ì sílẹ̀? Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run wa, àwọn màmá wa, àwọn ìpìlẹ̀ rere, àwọn ìpìlẹ̀ olórin, olórin dídùn, àwọn tí ó kọ́kọ́ forin yìn ọ́, tí a sì kọ orúkọ wọn sínú ìwé yìí, tí ọ̀kan nínú wọn ìjà kan dé, ìyẹn sọ fún wọn pé òun ò ṣe.
Ìbá sí pé wọ́n gbọ́ ni.
Kí òye kí ó sì yé wọn.
Kí òye kí ó yé wọn.
Wọn ìbá ro ìgbẹ̀yìn wọn.
Wọ́n ìbá ro ìgbẹ̀yìn.
Orúkọ gbogbo àwọn ẹ̀yin tí ń kọrin àti kọ́ sí ìjọba ọ̀run, ṣùgbọ́n bá ọba lè fi ọwọ́ ara rẹ pa orúkọ ara rẹ rẹ́ o, ó parí. Ìgbé lókè lọ́sàn-án gangan tó jí. Mọ̀mọ́ rẹ̀ ń béèrè kí lọ rí onímọ̀ọ́mọ́ oní ìjà tó wà ní CAC tó ń sọ pé òun ò lọ sí, òun ò lọ mọ́, àní báyìí lòun rí. Àwọn mọ̀mọ́ ìní, àwọn akọrin àkọ́kọ́ tí ó kọ orúkọ wọn sínú ìwé yìí lọ́hùn. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Wọ́n ti ṣe èyí tí wọ́n lè ṣe. Wọ́n fi gbogbo ara ṣe. Wọ́n fi gbogbo ọkàn ṣe. Wọ́n fi gbogbo ẹ̀mí ṣe. Wọ́n ti wá fi dà lélẹ̀ ní ẹsẹ̀ rẹ̀ báyìí. Àdúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a gbọ́, ó tó fún ọgbọ́n kí olúkúlùkù ó fi ọkàn wa sípa ọgbọ́n. Gbogbo ohun tá a ó ṣe tí ó gba ìjọba ọ̀run lọ́wọ́ wa, káàwa náà kó yí padà kó mú kúrò, torí pé bí ènìyàn bá wá ayé yìí tí ò déjọba ọ̀run bí Kìrìsìtẹ́nì, ó wáyé sórí burúkú, ó wáyé ìbànújẹ́, ó sì padà sórí burúkú láéláé, yóò wá lọ sínú ìyà àìnípẹ̀kun. Kí eléyìí kó má bàa kẹ́yìn wa. Gbogbo ètò àgbọ́ nínú ọ̀rọ̀ yìí lórúkọ Jésù yóò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ láti mú wa kúrò nínú iṣẹ́ búburú, láti mú wa kúrò nínú iṣẹ́ ìkà, láti yí padà gbogbo àfi bí báírò bá tọmọ ẹnìkejì jẹ́. Wọn ò lóṣó lóòótọ́, wọn ò lájẹ̀. Ẹnìkan náà ń sọ̀rọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́, wọn ní gómìnà gbìyàn gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe bíríbìrì ẹni tí wọn bá ṣẹ̀ṣẹ̀ yẹ̀ lọ́wọ́ wò, tó bá tí kíní bá yí mọ́ lọ́wọ́. Ẹlẹ́nìkan jáde, òun gbowó 50 ènìyàn láti oṣù mélòó, òun ló ti tọdún 3. Èkejì tún jáde, òun gbowó 150 ènìyàn, ó ti tó oṣù mélòó, òun ló ti tọdún 5. Ẹ̀kẹta tí wọ́n jáde, olóhùn ti ń gbowó 100 ènìyàn, ó ti tó oṣù mélòó, ló ti lé lọ́dún 5. Wọ́n nìkan ṣoṣo já àwọn ènìyàn jìyà. Bàbá, gbogbo ìjẹkújẹ, gbogbo ìṣekúṣe tí ń bẹ lọ́wọ́ wa, tá a kó mọ́ra, tá a jẹ àjẹmọ́nu, tí ebi pa ọ̀pọ̀lọpọ̀ kù. Bàbá, Olúwa yí wa padà. Kí oúnjẹ jíjẹ gẹ́gẹ́ bó ṣe wí nínú ìwé Róòmù, ipe ibi ni fún Olúwa rẹ̀ náà tí ń jẹ oúnjẹ ní ìwé, tó ń jẹ oúnjẹ nínú ibi, tó ń jẹ jẹ nínú ìkà, tó ń jẹ nínú àìṣòdodo. Bàbá, ẹ̀mí àti ìrònúpìwàdà Olúwa jọ̀ọ́ wọnú ayé. Lọ́lá ti ṣe ìwọ̀nba tí ó lè ṣe, òun náà ń jẹ́rìí. Ìgbà tí a ní oko òjọ yìí, ta la pè tí ò ní dìde? Àwọn obìnrin wọn àṣìṣẹ́ wúni lórí. Gbogbo àwa tó kù lẹ́yìn tí wọ́n bá pè é já lọ ṣiṣẹ́ ìjọ, àtà ni ó dìde. Àwọn míì á ti lọ jàmọ̀là, àwọn míì gbọ́ àárín lọ, ó dìgbà tán bá parí tẹ́kọ̀ọ́ tó dé. Gbogbo ìwà rédèrèdè tá a fi ń sin Ọlọ́run, ìbí lọ láti fẹsẹ̀ wa lé ọ̀nà. Bàbá, ó kù káàrin ọ̀nà náà kí ó yẹ wá kó kí ìgbẹ̀yìn wa kó dára. Ẹ̀mí tá a fi rin ọ̀nà náà tí ó yẹ wá, Olúwa jọ̀ọ́ wọnú ayé. Àwọn ìpìlẹ̀ rere ni tó fi fàǹdẹ́sẹ̀ wọn dúró lórí òtítọ́. Gbogbo àwa tó kù lẹ́yìn rẹ̀ jẹ́ àrìn lórí òdodo. Ìpìlẹ̀ wa má jẹ́ wọ́ o. Ìrìn àjò wa má jẹ́ ó parí sí pé mi ò mọ̀ yín rí ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀. Ìrìn àjò wa má jẹ́ ó parí sí eléyìí. À ń lọ àti bẹ̀rẹ̀ nínú ohun gbogbo. Ó sì dá mi lójú pé irú àwọn olódodo wọ̀nyí, ó ní jẹ́ kí n kú ikú olódodo, kí ìgbẹ̀yìn mi ó dàbí tiwọn. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀, lẹ́ẹ̀rí àti òpin rẹ̀. Ibi gbogbo tẹ́ ẹ ti wá lórúkọ Ọlọ́run Babalọ́lá, ẹ ó padà sílé lọ́wọ́. Ìṣerú ènìyàn wọ̀nyí kọ́ lẹ́ ń fi hàn náà jáàmù lójú ọ̀nà, nítorí pé ó ti fi gbogbo ayé rẹ̀ sin Ọlọ́run. Ìrìn àjò yín yóò yọrí sí ọpẹ́. Ìrìn àjò yín yóò yọrí sí gbogbo àwa tó wà.
Tó tilẹ̀ wá nígbà tí màmá yìí, ẹ̀mí tá a fi padà tá a fi ronú pé tó ọjọ́ kan ọjọ́ kan o, gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ wa tí ó lè mú kan wí pé kúrò lọ́dọ̀ mi, mi ò mọ̀ ọ́ rí, ká lè mú kúrò, irú ẹ̀mí báyìí Olúwa jọ̀ọ́ wọnú ayé wa ká lè ṣoríire, ká dẹ́ni ìbùkún. Àwọn bàbá àti ìyá, Olúwa súre fún wa. Gbogbo ẹ̀yin ọmọ ẹ ṣoríire. Gbogbo ẹ̀yin ọmọ, Olúwa yóò dúró tì í. Gbogbo ìnáwó gbogbo tẹ́ ẹ ti ná àtẹ̀jẹ́ ó máa ná, Olúwa yóò bùkún yín. Ẹ̀ ní sáláìní ojú òní tì yín lọ fún iye àti ìsìnkú. Olúwa máa bá wa lọ. Òun gbogbo tá ó ṣe pápápá kí gbogbo ènìyàn kó lè padà sí station wọn lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mọ́, olúkúlùkù yóò padà sí station láyọ̀ àti àlàáfíà. Ògo jẹ́ ti Kristi, ìbùkún jẹ́ tiwa, oore ọ̀fẹ́ ti Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí aláyà tí ọkàn ó súre fún wa, kó wà pẹ̀lú wa láti ìsinsìnyí lọ àti títí láéláé.
Àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Olúwa lógo. Ẹ jọ̀ọ́ nínú ọ.
Ẹ jẹ́ wọn sà. Ẹ jọ ẹ ra súnmọ́ mọ́mì. Ẹ ọ̀rọ̀ adéka ìjọ sẹ́yìn.